Òjì tí ń bẹ lórí mi, ìkí Ọlọ́run lára mi.
Allah.
Àlùfáà gbogbo ayé, àlùfáà gbogbo ìgbà.
La ilaha illallah.
Ẹ bá kó gbogbo ẹni ó wà mí lálẹ́ yìí, ẹ bá ń tẹ́wọ́ torí Ọlọ́run. Ẹni à ń kí làkáríjà kò fún jò ní ló dẹni tí ó gba kúrú aláwọ̀ ní sùn.
ويا ربنا زد رحمة للعجم.
Àbá mi Àjàní Akínolú Akínọlá.
يا ربنا.
Bàbá mi Àlàó ọmọ Àjàní Muyideen Àjàní Bello.
يا ربنا.
Ògúndé gbòǹgbò tí dátọ́ lẹ́nu ògbín.
زد رحمة
Olóòtú àfà.
للعجم.
Akin tó jakin lọ, òkè tó jókè lọ, èèyàn tó jẹ́ èèyàn lọ, ẹ̀sà tó jẹ̀sà lọ, àmì tó jàmì lọ, ọ̀gá tó jọ̀gá lọ, àfà tó jẹ́ àfà lọ.
يا ربنا زد رحمة.
Láyé ń bí wọ́n ń ṣàǹfà, wọ́n ń ṣàǹfà láyé ń bí. Sheikh Muyideen bá wọn ṣàǹfà, ó mú nọ́mbà 1. Ọlọ́run mi Àjàní bí wọ́n bá ń ṣàǹfà lọ́rùn, ìwọ náà nọ́mbà 1 bẹ̀.
ويا رب.
Bí mò ń wá ayé yìí nígbà ẹgbẹ̀rún, bí mò ń wá ayé yìí nígbà ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún, màá máa chúùsì rẹ bàbá mi Àjàní again, again and again.
زد رحمة للعجم.
Àbíàmọ́ àfáà.
زد رحمة للعجم.
Àfáà tó mọ́ nínú, ó tún wá mọ́ déta, ó mọ́ níta bẹ́ẹ̀ náà ló mọ́ nínú.
زد رحمة للعجم.
Àfáà tí ò ní ẹ máa kírun kó wá máa kì í, kò ní ẹ máa gbàwẹ̀ kó wá máa gbà, kò ní ká ẹ máa ṣe déédéé kó wọ́n máa ṣe, kò ní ká ẹ wọn Ọlọ́run lọ́kàn kó wọ́n mọ̀ mọ́ Ọlọ́run lọ́kàn. Gbogbo tẹ́ ẹ bá bá lẹ́nu bàbá, ìyìn tí wù ní wà ní kọ̀rọ̀ nù, gbogbo tó bá ń wù ní wà ní sọ níta ní gbangba.
ويا ربنا زد رحمة للعجم.
Mọ̀láná Rafi'u Shani Adimul Qadri Sama'atuhu Muhammad Muhyiddin Ajani Bello.
زد رحمة للعجم.
Sultanul Wa'izin.
زد رحمة للعجم.
Sundukul Ulum.
زد رحمة للعجم.
Wal Arakat.
زد رحمة للعجم.
Sadiqul Wa'dil Amin.
زد رحمة للعجم.
Bàbá mi wá sí àgbáyé.
Akẹ́lá rọ́lù Muyideen Abana.
Náà.
Akẹ́lá rọ́lù Muyideen Abana.
Ọlọ́njọ́ bá ṣàlékún kí àti ìgẹ̀ bàbá wọn wá sí àgbáyé.
Àmín.
Kẹ́bàbà alájà ní lọ́dọ̀ rẹ Ọlọ́run. Kẹ́ bàbá alájà ní lọ́dọ̀ rẹ Ọlọ́run. Ẹni oránṣẹ́ tó jẹ́ Muyideen Bello. Ọlọ́run kẹ́ bàbá alájà ní lọ́dọ̀ rẹ Ọlọ́run.
Bàbá alájẹ́ lọ́dọ̀rẹ́ Ọlọ́run.
Ṣékù Muyideen Àjàní Bello.
Bàbá lọ́dọ̀rẹ́ Ọlọ́run.
Ọmọ lórí owó.
Àkíọ́lá tó rán ní fẹ́ Muyideen Bello.
Ọmọ àjọgbọ́n ọ̀kẹ́.
Bàbá alájẹ́ lọ́dọ̀rẹ́ Ọlọ́run.
Ṣékù Muyideen. Lẹ́ẹ̀kan sí kẹ́ bàbá alájà ní lọ́dọ̀ rẹ Ọlọ́run. Kẹ́ bàbá alájà ní lọ́dọ̀ rẹ Ọlọ́run. Àwọn Yorùbá mi wí la ilaha illallah ká pé bàjẹ́ mo wà wọ́n ti gba wákà yìí lẹ́nu mi. Ẹ̀yin ará fún ẹ jọ̀wọ́ ẹ bá mi wí nítorí Ọlọ́run ìpè kẹ́ bàbá alájà ní lọ́dọ̀ rẹ Ọlọ́run. Káyò rẹ alájà ní lọ́dọ̀ rẹ Ọlọ́run. Sàlékún ìkẹ́ alájà ní lọ́dọ̀ rẹ Ọlọ́run. Sàlékún ìkẹ́ alájà ní lọ́dọ̀ rẹ Ọlọ́run. Sàlékún ọlá alájà ní lọ́dọ̀ rẹ Ọlọ́run. Sàlékún àránṣẹ́ alájà ní lọ́dọ̀ rẹ Ọlọ́run. Ẹni òré ṣẹ́ tó jẹ́ lára mi bá sí tù. Ẹni òré ṣẹ́sáyé Muyideen Bello. Ẹni òré ṣẹ́ tó jẹ́ Ṣéhù Muyideen. Olúwa kẹ́ bàbá Alájàní lọ́dọ̀ rẹ̀ Ọlọ́run.
Bàbá alájàní lọ́dọ̀ rẹ̀ Ọlọ́run. Bàbá alájàní lọ́dọ̀ rẹ̀ Ọlọ́run.
Àmín.
Ẹ̀yọ́ rẹ̀ fẹ́ mú ìdí ní bàlú. Kẹ́ bàbá alájàní lọ́dọ̀ rẹ̀ Ọlọ́run.
Bismillahi kul huwa Allahu tahiyatu lillah.
بسم الله الرحمن الرحيم. قل الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. التحيات لله، الزاكيات لله، الطيبات الصلوات لله. السلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين. آمين.
Ẹ káalẹ́. Mo kí bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, bàbá wa His Imperial Majesty, bàbá wa HIM Ọba Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi Orúmọgẹ́gẹ́ kẹta, pé kádé ọpẹ́ lórí òkè bàtà ọpẹ́ lẹ́sẹ̀, káṣí ọpẹ́ lẹ́nu lọ kánrin kése, káwọn ẹ̀sìn ọba kan jẹ kó pẹ́ o, kírùkẹ̀rẹ̀ ọpẹ́ lọ́wọ́ bàbá, ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà, ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn fún yín bàbá. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní dàrú. Ẹ kú ayẹyẹ kánífà ọyẹ yín, àwa tá àráyè wa náà à ń wò yín, inú wa ń dùn ní bàbá. Ọkọjá bẹ́ẹ̀. Ètò yìí kọjá bí Ọlọ́run ló gbé kalẹ̀. Rí i pé mo ti ń tẹnu mọ́ bọ̀ tipẹ́tipẹ́ wípé tó Ọlọ́run ni, Ọlọ́run ló design rẹ̀ wá látàjùlé ọ̀run. Ọkàn gbé wá, Ọlọ́run gbé wá kúlẹ̀, ọkàn gbé lé bàbá lọ́wọ́ ni. Gẹ́gẹ́ àbò mójútó, Ọlọ́run ló design ètò kalẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́ọ́rọ́wọ́ ló máa parí pẹ̀lú ògo tọlọ́run ọba. Wọ́ọ́rọ́wọ́ gbogbo àwọn àlejò tó wá, àtàwa tá a wà nílé náà, àtàwa tá a lè wá bí àtàwa tá a lè wá, ayọ̀ ìdùnnú gbogbo wọ́n bá débi tí a bá wà. Àní gbúrò aburú sẹ́nìkan kan. Àtàwọn tó wá, àtàwọn tí ò wá, àtàwọn tó nífẹ̀ẹ́ sí, àtàwọn tí ò nífẹ̀ẹ́ sí, àní gbúrò aburú sẹ́nìkan kan. Bẹ́ẹ̀ nítorí pé àlàáfíà ńlá ń lé, àlàáfíà là ń tọrọ. Ìdàgbàsókè ìlú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀ òun ni ó wà lọ́kàn bàbá. Ọlọ́run sì ti bá wọn lọ́wọ́ sí i. Àwọn èèyàn náà ti wà lẹ́yìn wọn. Ẹ̀ gbọ́, inú mi dùn lónìí tùgbà mo wo live. Tí mo wo live bí nǹkan ṣe ń lọ, ẹ gbọ́, ó yẹ yín, ó yẹ yín, ó yẹ yín, ó yẹ Ògbómọ̀ṣọ́, ó yẹ àpèrè Ṣọ̀ún, ó yẹ ẹ̀yin àgbààgbà ìlú Ògbómọ̀ṣọ́, ó yẹ yín torí pé tẹ́ bá wètò tó wà nílẹ̀ yìí, Ògbómọ̀ṣọ́ gangan ló ṣe, Ògbómọ̀ṣọ́ gangan ló ṣètò tó ló ṣe kánífà. Ògbómọ̀ṣọ́ gangan ló ṣe o. Ìtumọ̀ tí mo dẹ̀ ń sọ ni wípé àwọn tó jẹ́ ojúlówó, àwọn tó ní Ògbómọ̀ṣọ́ gangan ló ṣètò náà. Kò ní yẹ̀ lẹ̀, kò ní bàjẹ́ bàbá, kò ní bàjẹ́ bàbá. Ẹ ò ní mọ̀ pé lọ́tà. Àmì àṣẹ bàbá. Ẹ ò ní mọ̀ wípé ẹ ní ọ̀tá. Àmì àṣẹ bàbá. Àdúrà tí mò ń ṣe yé mi bàbá o. Ẹ ó yé mi, ọmọ kékeré ni mí lóòótọ́, ọmọ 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 ni mo jẹ́ sí bàbá. Ṣùgbọ́n ẹ ní mọ̀ pé lọ́tà nú ayé bàbá. Àwọn ọ̀tá yín ò ní rọ́wọ́ mú, wọn ò ní rí bí gbé gbà. Ẹ lò wọ́n mọ́gbà ni, àfàwọn tó bá jẹ́ pàwọn tá à ń kígbe, tá à ń pariwo ń gbogbo ìgbà, tí wọ́n lè ronú, tí wọ́n pàwàdà, kí wọ́n sì pàwàdà ló wà wá. Kí wọ́n pìwàdà ló wù wá. Kò sí ní ta fẹ́ gbà nú ọ̀tẹ̀, kò sí ní ta fẹ́ gbà níbi jàǹbá. Mọ̀náfíkí ọ̀rọ̀ wọn mú lọ́dọ̀ tiwa, kò sí ní ta fẹ́ fi ṣe. Kí gbogbo wa ká bọ́ sínú ìwà rere, ká mọ ìwà rere, ní tí gbogbo táwa ń jà fún nìyẹn. Àwọn tó wà ń di ìbàjẹ́ gan, tí wọ́n bá lè ronú, tí wọ́n change mind wọn, ah ah, mo jẹ́rìí bàbá mi, mo jẹ́rìí wọn. Bàbá ò fìgbà kan bínú. Ọlọ́run sì ní jẹ́ bàbá ó bínú, torí pé àgbà tí ò bá bínú ńlọmọ rẹ̀ ń pọ̀. Ẹ wá dúró tí wọ́n ti ṣe sẹ́yìn, tí bàbá ò sọ̀rọ̀, tí bàbá ò bínú. Bàbá, Ọlọ́run ní jẹ́ kẹ́ rí tí ẹnìkan kan ó ṣe fún yín, tínú bíbí ò fi wáyé náà ní sí bí bàbá. Àmì àṣẹ, àmì àṣẹ. Mo ní kí n kọ́kọ́ kí yín nítorí pé mo ti fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ báyìí kí yín, ó ti pẹ́, torí àwọn Fúlàní ń ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, kọjọ bínú kọjọ kan ẹni ń bá wọnú studio. Ẹ má bínú sí mi bàbá, mo sí fìlà forí adé, kábíyèsí bàbá, kádé ọpẹ́ lórí, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀ bàbá.
Mo ṣèbà forí adé. Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o. Kádé ọpẹ́ lórí, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, káṣẹ ọpẹ́ lẹ́nu, kírùkẹ̀rẹ̀ ọpẹ́ lọ́wọ́. Káwọn ẹ̀sìn ọba kan jẹ kó pé àmì àṣẹ ìlú Ògbómọ̀ṣọ́ ò ní dàrú. Bẹ́ẹ̀ tí ń fẹ́ kórí level tẹ̀ ń lọ gangan, Ọlọ́run ti bá yín sàmì sí, Ọlọ́run ti sign rẹ̀. Ọlọ́run ti stamp ẹ̀, Ọlọ́run ti endorse ẹ̀ bàbá, ìfọkànbalẹ̀. Mímọ̀ pé ọkàn yín wà nílẹ̀ tẹ́lẹ̀, ọkàn yín wà nílẹ̀ bàbá. Ẹ́n, àǹtí bàbá, àdúrà yín ti gbà. Gbogbo ojúlówó Kìrìsìtẹ́nì, ojúlówó Mùsùlùmí, ojúlówó oníṣẹ̀ṣe, ẹ̀yìn yín wọ́n wà. Kí ló tó fẹ́ fàfùyà? Ẹ wo kánífà yìí bó ti yẹ yín. Ah! Ẹ̀yin ẹdi tí mo fẹ́ sọ yìí mọ́wọ́ o. Bàbá mi, ẹ di mọ́wọ́ o. Gbogbo ilẹ̀ Yorùbá ní ọmọ sí ní ọkọ̀ kan sí. Ó dùn ọ́ lárinrin. Ó wù mí kí n wá bọ̀ tá. Mo fi Ọlọ́run bá mo fi ṣẹ̀rí bàbá. Iṣẹ́ bíi mẹ́jọ lèmi nìkan ń ṣe papọ̀. Mo fi Ànábì Muhammad sallallahu alaihi wasallam mo fi ṣẹ̀rí. Iṣẹ́ bíi mẹ́jọ ni mo ń ṣe nínú ṣọ́ọ̀bù èmi nìkan. Ẹlòmíì ò ní irọ́ ni, ẹlòmíì ò lóòótọ́ ni, ẹlòmíì ò lè rí bẹ́ẹ̀, ẹlòmíì kò lè rí bẹ́ẹ̀. Mo fi Ànábì Muhammad mo fi ṣẹ̀rí. Iṣẹ́ tí mò ń ṣe tó mẹ́jọ nínú ṣọ́ọ̀bù. Tí wọn ò sì, tí wọ́n fẹ́ pẹ́ra wọn jọ, tí wọ́n fẹ́ jọra wọn ni, tó mi ò jọra wọn. Ìráyè kúrò ní ṣọ́ọ̀bù. Mo fi Ọlọ́run bá mo fi bẹ̀ yín bàbá, but ẹ̀mí mi wà ń bẹ̀. Mo ń wo live yìí, òwò nǹkan sí ń lọ bàbá. Mo tọrọ àforíjì fún yẹn, èmi ló sì wá, ṣáàlà, bàbá tóbi Ọlọ́run bá. Bàbá kí yín bàbá. Ẹ kú àṣeyẹ, yóò máa yẹ yín lọ ni, yóò máa yẹ yín lọ ni títí láéláé. Ah! Kánífà ọmọ wá lẹ́yìn kánífà ni. Ẹ gbọ́, nǹkan ti yàtọ̀ gan-an. Bẹ́ẹ̀ náà ló dẹ̀ máa rí o. Nǹkan ti yàtọ̀ gan-an, nǹkan ti yàtọ̀. Èròǹgbà wa Ọlọ́run bá mú ṣẹ, á mú ṣẹ délẹ̀, torí Ọlọ́run ti mú ṣẹ báyìí. Kó wá máa tẹ̀síwájú, kó máa tẹ̀síwájú, kó máa tẹ̀síwájú. Aburú burúkú ò ní ṣẹlẹ̀. Nǹkan burúkú ò ní ṣẹlẹ̀. Gbogbo àwọn tí wọ́n wá fún kánífà yìí, tí kánífà bá parí, tó ń kálukú ń padà, àtàwọn tó wà nílé, àtàwọn tó wà nítòsí, àtàwọn tó wà ní jìnnàjìnnà, àtàwọn tó jẹ́ pé mọ́tò wọn ó gùn, tírèènì wọn ó gùn, aeroplane wọn ó gùn, pẹ̀lú ògo tọ́lọ́run bá wọ́ọ́rọ́wọ́ ló ń kálukú ó débi tí ń lọ, ló ń kálukú ó dá àyè rẹ̀, wọ́n tún wá báyìí wọn dáadáa. Bí iṣẹ́ wọn ṣe dáa tó tẹ́lẹ̀, lẹ́yìn ìgbà wọn wá kánífà tí wọ́n bá tún wá padà, tí wọ́n tún padà délé, iṣẹ́ wọn ó tún wá yàtọ̀ lọ́tun, owó ńlá ló tún máa wọlé, ìfọkànbalẹ̀ ńlá ló tún wá máa wà. Ọlọ́run wá fi ìfẹ́ Ògbómọ̀ṣọ́ sọ́kàn gbogbo wọn bó ṣe fi sẹ́mi wọn yìí. Gbogbo àwọn tí ò ráyè wá náà, gbogbo àwọn tí ò lè wá fún díkà àbí kejì náà, Ọlọ́run ọbọ̀ ràn wọ́n lọ́wọ́, tìgbà míì wọn ó lè wá. Kó á tó dìgbà míì yẹn gan, àwọn gan wà lè tó máa ṣe nǹkan rere sílé. Bàbá tí foundation tó dá sílẹ̀, mo kí yín. Tí mo ní kí n kí fún yín nìyẹn bàbá. Tọ́lọ́rọ̀ lè mọ́mú Yunusa Taliat gangan ló gbé mi wá. Ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni bá. Ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ṣé ẹ rí fọ́nrán tí mo play níbẹ̀rẹ̀ yẹn? Ọ̀rọ̀ wà lórí ẹ̀. Alhaji Basit, bí mi bá ṣe mistake, ọmọ bàbá wa tó dolóògbé, Alhaji Sheikh Muhyiddin Ajani Bello, Ọlọ́run kó fọ̀run kẹ́ bàbá, Ọlọ́run kó fọ̀run kẹ́ bàbá. Ọ̀rọ̀ wà lórí fọ́nrán yẹn o. Fọ́nrán yẹn gan bẹ́ẹ̀ ṣe ń wo yẹn, má ní túmọ̀ ẹ̀ fún yín. Ní tó wá ń di ẹ̀gẹ́jẹ̀gbẹ́ ọ̀rọ̀ ńlá ni. Láti ṣe kékeré tẹ́ sọ̀rọ̀ wọn bá yẹn, bàbá yẹn ní ọpọlọ. Ah! Àfá yẹn lọ́pọlọ o. Àfá yẹn ní làákàyè. Àfá yẹn mọ wáàsí ṣe, ọmọ ọ̀rọ̀ gbé kalẹ̀. Ah! Ọmọ ọ̀rọ̀ yẹn nàná. Ọmọ ògidì ọ̀rọ̀ tí ó sọ ní ṣókí, títúmọ̀ rẹ̀ ó wà lọ gbáà nínú ayé. Tí mo sọ òye yín. Ṣé mọ̀ pé tẹ́ bá wo lè Mọ́mú àgbà Yunus Taliat, kó máa tu bí ejò ni, kó máa tu bí ejò ni. Tó bá sọ̀rọ̀ fún bí 30 hours, ẹ sa àwọn kókó tẹ́lẹ̀ rí dìmú ń bẹ́ kọ̀ pọ̀. Àfáà wa Basit, ọmọ Alhaji olóògbé Alhaji Muhyiddin Ajani Bello. Bí mo ṣe ń wo àfáà yìí, ó ti fi hàn. Àfáà yóò ju bàbá rẹ̀ lọ ní gbogbo ọ̀nà. Ẹ má sì mí gbọ́ o. Ẹ má sì mí gbọ́. Ọ̀rọ̀ tí mò ń sọ, àwọn ọlọ́gbọ́n ló lè yé. Àwọn onílàákàyè nìkan ni ló lè understand tí mo fẹ́ sọ yìí. Ní tí mo mẹ́nu lé, àwọn onílàákàyè ọlọ́gbọ́n nìkan ni. Ọlọ́run má jẹ́ ká bí ọmọ tá a jù lọ títí láéláé, tí ó padà jù wá lọ, tí màá rí ó ju tiwa lọ, tọ́lá rí ó ju tiwa lọ, tásìkì rí ó ju tiwa lọ, tí a làgbà, ọmọ ìjìká máa kà á lọ. Alhaji Basit, àfáà Àfáà ńlá ńlá ni bàbá yìí. Àpẹẹrẹ rẹ̀ ti hàn lára bàbá, ó ti hàn lára wọn, ó ti hàn gédéǹgbé. Ṣé ẹ rí foundation tí bàbá yìí mú ń sìn báyìí, ibi tí bàbá wa Alhaji Muyideen Ajani Bello, ibi táwọn ti stop, tọ́lọ́run ti ní wọ́n síwọ́ ọsẹ́. Ẹ wá wo nǹkan rere, nǹkan rere, nǹkan rere, nǹkan rere, nǹkan rere. Ẹ wo àwọn wáàsí alálùbáríkà tí bàbá yìí ti ṣe sẹ́yìn, wáàsí tí ò lè tí láéláé, wáàsí tí ò lè parẹ́ láéláé, wáàsí, àwọn wáàsí tí ò ṣe fọwọ́ rọ́ sẹ́yìn, tí wọn ò ṣe fọwọ́ rọ́ sẹ́yìn, àwọn wáàsí tó yẹ pé tẹ́nìkan máa ń play rẹ̀ lọ́wọ́, bóyá ó ń play rẹ̀ lọ́wọ́ ni ọ̀gá ẹ̀ kàn dé lójijì, tó ga dẹ̀ tí ẹ má play, ẹ má iṣẹ́ tẹ̀ ń ṣe, ẹ jẹ́ ká busy gan, ẹ má play sound kankan o. Táyà ènìyàn wá ń gbọ́, tọmọ sẹ́yìn wá ń gbọ́ wáàsí lọ́wọ́, tọ́gà wá dé lójijì, dẹ́nìkan ti wà ńlẹ̀ tó wá ọ̀gá wá, tó jálejò, tó jọ́rí ọ̀gá tí ọ̀bọ̀gá ńlẹ̀. Bọ́mọ ẹsẹ̀ wá gbúrò pọ̀ wá ń bọ̀ wá sórí pa wáàsí Alhaji Muyideen Ajani Bello yẹn, ọ̀kan nu wáàsí wọn ní ń gbọ́ lọ́wọ́ tó sì gùn, ó wá sórí pa. Pípa tó pa láti fi pọ́n ọ̀gá rẹ̀ lé wípé ọ̀gá tí ń bọ̀, ọ̀gá lè láàgbọ́dọ̀ please bọ́ iṣẹ́ ò dúró lóòótọ́, iṣẹ́ ń lọ. Kódà bó ti ṣe ń gbọ́ wáàsí yẹn, ó tún jẹ́ kí sẹ́yìn ó tẹ̀síwájú, but òfin tọ́gà fi lélẹ̀ pé ẹ má play sound kankan, òun wá play sound, ó play wáàsí bàbá wa Alhaji Muyideen Ajani Bello. Bó sì wá rọ̀gá tó ń bọ̀ báyìí, ọ̀gá náà ti rí, ọ̀gá náà ti gbọ́ sound yẹn, ó wá súré pa. Àlejò tó bọ̀gá wá dé, tẹ́ padà, tẹ́ padà, tẹ́ padà, jábọ̀ gbọ́dọ̀, jábọ̀ gbọ́dọ̀, kò sí ní tí ó fi ọ̀sẹ̀ ọ̀rẹ́ mi ni. Ẹ wọ́n kan ẹ, ah, irú wáàsí lọ́wọ́ apá ẹ bọ́gà rẹ̀ gan bá dé kò gbọ́dọ̀ parú wáàsí alálùbáríkà yìí. Ah, bọ́gà sí awọ ilé ọ̀gá fọ́sẹ̀ ni pé ah, òun kò lè ní kọ́ pamọ́ ẹ wáàsí bàbá wa Alhaji Muyideen Ajani Bello, kò sí ìtẹ́ gbọ́nu wáàsí wọn tálùbáríkà ò sí ń bẹ̀. Tẹ́ ẹ̀ ní kọ́gbọ́n, tẹ́ ẹ̀ ní kọ́lá ká inú ẹ̀, ẹ kọ́gbọ́n, ẹ kọ́lá ká ẹ̀, ẹ kọ́ bí wọ́n ṣe ń lólé ayé, ẹ kọ́ bí wọ́n ṣe ní òtítọ́ pẹ̀lú ara ẹni, bí wọ́n ṣe ní òtítọ́ òdodo pẹ̀lú ọmọlàkejì, bí wọ́n ṣe ní òtítọ́ òdodo pẹ̀lú àwọn òbí, àwọn mọ̀lẹ́bí tó yíyàn ká, bí èèyàn ṣe lè hùwà pẹ̀lú àwọn ẹlẹ́sìn kejì, bí wọ́n ṣe lè hùwà nínú láàrin mùsùlùmí, láàrin gbogbo àgbáyé. Bàbá yìí ṣe wáàsí ẹ̀gan ní ẹ̀. Mélòó lẹ fẹ́ kanu wáàsí tí wọ́n ti ṣe? Kò sí ká ìsọ̀kántébù, kò sẹ́ni tó lè ṣírò rẹ̀, kò sẹ́ni tó lè ṣírò rẹ̀ o. Ẹ wá wo bí wáàsí yẹn ṣe ní òrìn tó, bó ṣe ní wéètì tó. Ó níbi tí mò ń lọ, ẹ farabalẹ̀ tẹ̀lé mi. Wáàsí tẹ́ ẹ gbọ́ tán yẹn, wáàsí ọmọ àáfàá Basit, Alhaji Basit, Sheikh Basit. Èmi ọmọ orúkọ tí ẹ oyè tí wọ́n jẹ bọ̀ tí mo kàn ń fún wọn náà ni mo pé ntọ́ da ntọ́ da mo fi mo ń rorò wọ́n yẹn. Fọ́nrán wọn ta kọ́kọ́ wò yẹn, analysis ń bọ̀ lórí ẹ̀. Òkú ọ̀rọ̀ tó ní fọ́nrán yẹn, ìlú Ògbómọ̀ṣọ́ ló lọ. Ló àwọn ọ̀dà kan tó jọ gbogbo Ògbómọ̀ṣọ́ ń bẹ̀ bọ̀, tèmi ó proof ẹ̀ fún yín. Àsámọ̀ ọ̀rọ̀ ni, àsámọ̀ ọ̀rọ̀ ni. Tẹ́ bá wá wò ó dáadáa, ẹ rí wípé bàbá wa Alhaji Muyideen Ajani Bello, Ọlọ́run fi ní káyé yìí, Ọlọ́run fàyè yìí gbà fún wọn. Wọ́n ráyè yìí ṣe, wọ́n rí ṣe, wọ́n rí ṣe. Báyìí wọ́n ti wá dáa yìí, bẹ́ẹ̀ náà làríkẹ́ àmọ́ wọn tún wá dáa, yóò tún wá dáa ju ayé yìí lọ. Mashallah. Gbogbo yẹ̀pẹ̀ burúkú, àṣìṣe bàbá, Ọlọ́run bá wọn parí, yóò wọlé àtàlẹ́ Muhammad sallallahu alaihi wasallam, yóò parẹ́. Ṣé ẹ rí fúnra tá a wò tán yẹn? Àsámù ọ̀rọ̀ ni, màá túmọ̀ ẹ̀ fún yín o, because ẹni tó lẹ́kọ̀ọ́ sórùlé ọ̀fẹ́hùn onílé gbọ́, yọ́ dẹ̀ gbọ́hùn rẹ̀ débi tó sú, yọ́ gbọ́hùn onílé débi tó máa sú òun gan tara ẹ̀ máa balẹ̀. Òwe ní késẹ́ẹ̀tì tí tẹ́ ra gbọ́ fídíò tẹ́ wò fún kékeré yẹn, ìtumọ̀ ẹ̀ pọ̀ gan-an, àwọn pọ̀ nù ayé. Ẹ rí i pé ẹnugba mo mọ Alhaji Basit Muyideen Ajani Bello. Ah, mo respect bàbá, mo respect wọn, ọpọlọ wà fún bàbá yẹn. Bàbá mọ ọ̀rọ̀ sọ, wọ́n mọ ọ̀rọ̀ gbé kalẹ̀, wọ́n mọ ọ̀rọ̀ arrange. Tí wọ́n bá ṣe fọ́nrán tí ó bá ju 1 minute lọ, ẹ̀rọ gbọ́n kọ́ ń bẹ́. Èmi lèmi ń sọ o, èmi ọ̀rọ̀ gbọ́n kọ́ ń bẹ́. Mo mọ channel wọn lẹ́nu ìgbà tí bàbá ṣaláìsí ni mo mọ channel wọn. Lẹ́nu ìgbà tí bàbá dádì wọn ṣaláìsí yìí lèmi mọ channel wọn.
Bọ̀wọ́ fọ́nrán níwọ̀nba tí mo ti gbọ́, ah, bàbá yìí yàtọ̀ sí Lèmọ́mù Yunus Talias. Ìyàtọ̀ wà gédéǹgbé ní. Ah, ó ju màlúùgùrì sẹ́kọ̀ọ́ lọ. Ìyàtọ̀ tó ń bẹ láàrin wọn. Wọ́n gáàpù Lèmọ́mù Yunusa, wọ́n gáàpù ẹ̀ sẹ́yìn pátápátá. Jẹ́ Lèmọ́mù ń bo. Ó kàn sọ̀rọ̀ yàkà, ó dẹ̀ jù kò bẹ́ẹ̀. Oko tó ju yẹn, ó ju sórí òrùlé ni. Ó ju òkú ńlá bàtà, ó lọ ju sórí òrùlé Alhaji Muideen Ajani Bello. Èsì tó gbà ò ní níye. Wòye àbùkù tó ti kàn ẹ́, wòye ẹ̀tẹ́ tó ti kàn ẹ́, wòye èèyàn tó ti ṣàbùkù fún ẹ, wòye èèyàn tó ti bú ẹ, wòye èèyàn tó ti fẹnu yẹpẹrẹ rẹ. Lèmi sì máa ń wọ̀nù ẹ wípé jẹ́jẹ́ nú ayé, pẹ̀lẹ́pẹ̀lẹ́ nínú ayé, pẹ̀lẹ́pẹ̀lẹ́ fa. Gbogbo ohun tó bá lè wù kọ́ lọ́rùn fún yàn, kápọ́ lọ́run fún yàn nímọ̀ tí yàn gan mọ̀ wípé àwọn èèyàn ń ròyìn pé mo nímọ̀ yìí, èmi gan mọ̀ pé mo nímọ̀ yìí, kí yàn tún wá múra ẹ̀ wálẹ̀. À ń kò kí ló ní ìmọ̀ wo ló ní? Ìmọ̀ ká máa bú èébú lórí mọ́ńbàrí, ká máa pòwe lórí mọ́ńbàrí, ká máa fọba ṣe topic. Ntọ́ yẹ kí àwọn aráàlú tí ò ní làákàyè mí ọmọ ṣe, kí lè mọ́mọ́ ọmọ ṣe wáàsí, tí ọmọ jí wọn, tí ọmọ ta wọ́n yè wípé kéèyàn hùwà burúkú sọ́ba ìlú rẹ̀ ò dáa. Ẹni tó bá ń wà burúkú sọ́ba ìlú ẹ̀, tó ń pa òwe mọ́ba ìlú ẹ̀, tó ń bú ọba ìlú ẹ̀, bígbà tó ń bú bàbá tó bí inú gangan ni, tó dún wájú bàbá ẹ̀, tó la bàbá ẹ̀ fọtí. Just like that, just like that, kò yàtọ̀ rárá ní wọ́n lójú tèmi bí mi ṣe wò ó, bí mo ṣe wò ó kò ń sáwàdà, bí mo ṣe wò ó nìyẹn, bí mo ṣe fíù rẹ̀ ń tèmi nìyẹn. Ọba ìlú, ọba là mọ̀ pé ṣé bí wọ́n sọ̀tà àwọn ọba jọ̀hún fún wa pẹ́pẹ́ àwò tí ì dáyé rárá. Ṣé bá a kà á nígbà táwọn primary school, ṣe bí wọ́n ń kà á fún wa, tá à ń gbọ́ àwọn mistress, àwọn teachers ní wọ́n kọ́ primary school, ṣe bí wọ́n ń kà á fún wa báwọn ọba ṣe lògbà láyé jọ̀hún, báwọn ọba ṣe lo ayé láyé jọ̀hún. A gbọ́dọ̀ máa sọ yẹn nítorí pé tíjọba gan kọ̀ ni. Tọ́bọ̀ pàṣẹ wá lójú ẹsẹ̀, tásẹ̀ yẹn gbọ́dọ̀ ṣẹ. A gbọ́dọ̀ máa sọ lọ́bẹ̀ yẹn, a gbọ́dọ̀ máa sọ lọ́bẹ̀ yẹn, a gbọ́dọ̀ máa sọ lọ́bẹ̀ yẹn. Láwọn àwà tó lágbára tẹ́ pé Tinubu bá bí ọba mi tó bá pàṣẹ, àṣẹ yẹn oní ti délẹ̀. Àwọn ẹ̀mọ́ ẹ́ wọ́n ti mófin yẹn ṣẹ lójú ẹsẹ̀. Àní ẹ má jẹ́ ká tanra wa, bó ṣe wà láyé ijọ́hun ló tún wádìí sí o, ló wádìí sí o, because láyé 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 láyé, gbogbo ọmọ tó bá jẹ́ ọmọ bíbí òríjìnà Yorùbá, gbogbo ọba ilẹ̀ Yorùbá ló gbọ́dọ̀ mú wọn bí bàbá, yàtọ̀ fáwọn àwọn kan tó fẹ́ tà wá, àwọn kan tó fẹ́ ta ìran wa, àwọn ìran kan, àwọn kan tó fẹ́ sọ ìran wa Yorùbá yìí dẹrú dẹrú àwọn èdè míì. A dẹ̀ ń pariwo fún wọn náà ni, a lè máa tí mò ń sọ yẹ kó ti yé yín, a lè máa ta sí wọn àti bẹ́ẹ̀ bá ń ta sẹ́gbẹ́ wa. A máa pa lásàmà, a máa pa lóye fún wọn náà ni pé bàbá, ibi tẹ́ ń lọ yẹn ń sọ̀nà, ibi tẹ́ ń lọ yẹn kò ń sọ̀nà. Eégún èsì léwọ̀ ká wo ká lu bẹ́ẹ̀ náà, bàbá rẹ̀ bá ń kòwé bẹ́ẹ̀, bàbá kò sọ́nà ń bẹ̀ ni, ibi tẹ́ ń lọ yẹn kò sọ́nà ń bẹ̀. Ẹ má ta ìran wa, ẹ má fi ìran wa yẹpẹ, ẹ má torí pé yẹn ń wá ń tẹ́ jẹ ń tẹ́ mu kẹ́ ẹ gbé wa láwọn ìran míì lọ́wọ́. Ẹ má torí ntẹ́yìn fẹ́ jẹ́ nínú ayé, ntẹ́ fẹ́ dà nínú ayé, kẹ́ wá gbé ìran Yorùbá kẹ́ gbé lé àwọn ìran kan lọ́wọ́. Ẹ má sọ wá dẹrú o, ẹ má sọ wá dẹrú ìran kan láéláé. Òkè ìran kálukú wá lọ́tọ̀ọ̀tọ̀ tiẹ̀ ni àṣà fi wà fún ìran kọ̀ọ̀kan. Kí ló dé tí àṣà tiyín kò jọ yín lójú? Ntọ́lọ́run dá mọ́ yín, tó dá mọ́ bàbá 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 yín. Tá bá tẹ̀ wá gbéyẹ̀wò pé àwọn nǹkan ò dáa, kódà ní Saudi gan, wọn nígbà tán gba Islam tán, àwọn tí ò dáa nú àṣà wọn, wọ́n yọ ọ́ kúrò. Kí ló tà náà lè yọ tí wọ́n tẹ kàn fẹ́ báǹdì Yorùbá gangan? Kò lè ṣeé ṣe fún yín. Cynthia Alukuran kò lè ṣeé ṣe, kò lè ṣeé ṣe o. Ẹ̀ lérí wa ta o, torí gbogbo ohun tí ẹ̀ ń dáwọ́lé yẹn, tó bá dogun tó di wá láǹsìn yìí, ẹ̀ sákò ní, ẹ̀ sákò kọ́ńtì ni. Làwa sì tètè jára mọ́ láti ṣe, ẹ má dá wa lálẹ́ lù, ẹ má balẹ̀ Yorùbá jẹ́. Tí ọba ti sírú ọba yẹn ń bẹ́ẹ̀, tí ò sírú ọwọ́ yẹn ń bẹ́ẹ̀, Bọ́ mọ̀nkí ìyẹn gbọ́dọ̀ tẹríba ń gbogbo ọ̀nà. Ọba lọ́ba máa jẹ́, kábíyèsí o ní kábíyèsí máa jẹ́. Mo rí lè mo rí imú sọnù, mo rí ojú sọnù, mo rí mú he lọ́wọ́ lèmọ́mù Yínúsà. Kó máa fọba tayín, kó máa sọ̀rọ̀ ọba lórí mọ́ńbà ìgbà tó ń bá ọmọ ẹ sọ̀rọ̀, kó máa kọ lẹ́tà lẹ́tà ọ̀rọ̀ sọ́ba lórí mọ́ńbà rí. Ọ̀rọ̀ ẹ̀ kàn ya ọ̀pọ̀lọpọ̀, ya ọ̀pọ̀lọpọ̀, ya ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu ni. Àmì náà dẹ̀ ń ròyìn, ó lọ́pọlọ, ó ní kíní sí ọpọlọ wá nìyẹn. Kéèyàn máa rí àgbà fi kọ́ máa bú àgbàlagbà, kọ́ máa pò é má àgbàlagbà, ṣé ni pé èèyàn ní mà ṣé mà wá nìyẹn náà? Ẹ jẹ́ ká jọ gbé yẹ̀wò, ṣé mọ̀ nìyẹn tí a máa ń pè yàn mọ̀wé, ọmọwé máa ń bú tíṣà, ń lu headmaster, ń lu àwọn mistress, ń fọ́ wọn létí. Gbogbo tó bá lè mọ̀ tó lè páàsì jáde ní skul yẹn. Ọ̀rọ̀ ẹ̀yin àfa kọ̀ọ̀kan gan kan ìyá yẹn lẹ́nu nítorí pé ẹ̀yin àfa alábòsí, kì í ṣe gbogbo àfa o, àwọn tó sòótọ́ tó dáa wọ́n wà nù yín. Ẹ̀mí la fi máa sọ yẹn. Ẹ ká padà síbi tá a ti ń bọ̀. Fọ́nrán tá a kọ́kọ́ wò yẹn, àsámọ̀ ọ̀rọ̀ ni. Tẹ́ bá wo fọ́nrán yẹn dáadáa, ó kí bàbá, ó kí bàbá wa Alhaji Muyideen Ajani Bello, ó kì wọ́n, ó kì wọ́n, ó pè wọ́n, ó kì wọ́n. Bàbá làwọn ò sí léyà o, wọn ò sí léyà rárá o, wọn làwọn ò sí léyà rárá. Táwọn bá wá sáyé yìí ní million times, pé bàbá Alhaji Muyideen Ajani Bello ni kó sì máa bí àwọn lọ́mọ. Ẹ jẹ́ ká ṣàkíyèsí ọ̀rọ̀ yẹn dáadáa. Ni kó sì máa bí àwọn lọ́mọ, káwọn tara ara wọn wáyé all the time, káwọn ọmọ bára wọn wáyé làwọn sì gbà á ládùúà káwọn wáyé million times. Ẹgbẹ́ kókó ọ̀rọ̀ nìyẹn. So tí bàbá ò bá dáa síyàn, tó bí èèyàn ò bá dáa rárá, tó bad pátápátá, èèyàn lè sọrú yẹn. So ọmọ tó bá ń sọ yẹn fún bàbá yìí wípé òun prefer kí bàbá yẹn máa bí òun million times wá sáyé, ó gbà fún bàbá yẹn ní láyé àtọ̀run, ó gbà fún bàbá yẹn pátápátá. Gbogbo ìwà tí bàbá yẹn ń wù bá a lára mu. Èèyàn kì í dáa tán o, èèyàn kì í dáa tán rárá o. Kò sẹ́ni tó lè sọ wípé 100% lòun, kò sẹ́ni náà nílé ayé yìí. Bọ́bí tí ìbá máa kù sí, ó mọ̀ wọ̀n ba, ó dẹ̀ jẹ́ ní táyé máa fojú fò, kó jẹ́ ní tí ayé tó máa fojú fò. Fọ́nrán yẹn tí wọ́n fi sọ pé àsámọ̀ ọ̀rọ̀ ni màá láàyè wa. Òun kí bàbá àti ẹnìyẹn o, ó kí bàbá, ó ṣàdúrà fún bàbá, ó tún wá fi ń yé gbogbo àgbáyé pé tó bá máa wáyé million times, Alhaji bàbá wa olóògbé Sheikh Muyideen Ajani Bello ló ń sì fẹ́ kó máa bí àwọn, kí bàbá yẹn máa bí àwọn lọ́mọ sáyé. Bí táwọn nífẹ̀ẹ́ bàbá yẹn dé, kọ́lọ́n kọ́ dẹ̀lẹ̀ rẹ̀ fún bàbá. Dẹ́n lè mọ́mọ́ àgbà Yunus Táyà tó wá jókòó sórí òrùlé wọn pẹ̀lú gbogbo rubbish tó sọ yẹn. Èmi ò wá tì rí fọ́nrán tí wọ́n ti kí bàbá tiẹ̀ tó ti sọ̀rọ̀ ń padà dì tiẹ̀ bẹ́ẹ̀. Wọ́n náà wàá ṣe fọ́nrán jáde, mo fi sọ pé àsámọ̀ ọ̀rọ̀ nìyẹn. Ṣé àáfàá ń dádì tiẹ̀ náà àbí wọn kì í ṣàfáà? Ṣé àáfàá ni bàbá dádì yín àbí wọn kì í ṣe àáfàá? Tẹ́ bá ń bẹ láyé, Ọlọ́run kó lọ́rẹ̀ ẹ̀mí wọn pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà. Tẹ́ bá ti lọ sájú ilé ọ̀run, kọ́lọ́run kó dẹlẹ̀ fún wọn. Ẹ̀yin náà sọ ń pa bàbá tiyín náà, ọmọ inú ilé ò gangan bàbá tiyín. Ṣé àáfàá ni àwọn náà àbí wọn kì í ṣàfáà? Iṣẹ́ tí wọ́n bá ń ṣe, ẹ jẹ́ ká mọ̀, ẹ jẹ́ ká mọ̀ irú iṣẹ́ tí wọ́n bá ń ṣe. Ẹ jẹ́ ká mọ̀. Public bàbá yìí fi ṣe fídíò jáde o, mo fi sọ pé àsámọ̀ ọ̀rọ̀ ni o. So Alhaji bá sì ti gbé bàbá tiwọn síta báyìí ń ṣe yìí, wọ́n ti sọ bí bàbá tiwọn ṣe rí pé àwọn fi wọ́n proud ní gbogbo ọ̀nà, àwọn fi wọ́n proud ní gbogbo ọ̀nà pé táwọn bá máa wáyé million times, ara bàbá yìí ló wà, àwọn káwọn máa gbà wáyé. Bàbá tó dúró déédéé pẹ̀lú anybody, pẹ̀lú everybody. Bàbá tó jẹ́ pé bí wọ́n ṣe múra wọn ìní wọ́n mú àwọn ọmọ tí wọ́n bínú, Ni wọ́n mú àwọn ọmọ tó wá kéwú lọ́dọ̀ wọn, ni wọ́n mú àwọn ọmọ tí wọ́n fẹnu bí, oríṣiríṣi àwọn èèyàn tó yí wọn ká, àwọn oníbàárà ni, àwọn tí wọ́n jọ dòwò papọ̀ ni, àwọn tí wọ́n jọ jẹ́gbẹ́ ni, àwọn tí wọ́n jọ jáfà papọ̀ ni, pé the same ní wọ́n jọ mú everybody. Dẹ̀ wọ́n ní bàbá ò níwà tó yàtọ̀ o. Wọ́n ní bàbá ò níwà tó yàtọ̀. Ìtẹ́ bá rí tí wọ́n ń wù níta yẹn, ìtẹ́ ń wù nulẹ̀. So tó fi mú yín tí everybody ń pariwo yí pé bàbá yìí máa dá o, Ọlọ́run kó fọ̀run kẹ́ wọn o, èèyàn tún gbọ́dọ̀ dáa jù báyìí lọ. Wọ́n ní bẹ́ẹ̀ sí ń ròyìn wọ́n ń ta yẹn, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà wọ́n tún dá nulẹ̀ kalẹ̀. Because ẹlòmíì wọn máa ròyìn ẹ̀ níta ti rírí náà, ìyẹn ò tún ṣe tuntun. Ẹ̀rọ àwọn míì tí wọ́n máa jayé ń ta, tí wọ́n máa náwó náwó náwó, ibi tó kàn wá náwó síbi tó kàn wá náwó, jẹ́ pé everybody máa ròyìn wọ́n ń ta, but tẹ̀lé wọn délé, ilé wọn ò ṣe é rí. Tẹ̀lé wọn délé, ilé wọn ò da rárá. Wọn ò tún lé ṣe rárá. Wọn ò tún ilé ṣe bí tí wù kó mọ. Wọn ò tún lé ṣe. Ẹ wá rí yẹn. But bàbá yìí ròyìn bàbá tiwọn, àfá yìí ròyìn pé ìwà tiwọn wáàsí tí wọ́n bá ṣe jáde, ẹ má mọtí o, tí wọ́n ń fọn rere rẹ̀, tí wọ́n ń ṣe wáàsí rẹ̀ pọ́ tí ò dá o, tí wọ́n ń sọ àwọn àléébù tó wà níbi ọtí tí wọ́n bá mọtí, ẹ wá lè bá wọn náà kàn máa mọtí, ẹ lè bá wọn láéláé. Sìgá ò dá o, ẹ má fa sìgá, ẹ má fa wá, ẹ má fẹ̀yìn, ẹ má lo drug, ẹ má ṣe nǹkan kan o, tí wọ́n fi ń ṣe wáàsí yẹn, ẹ wá lè ẹ bá rí káwọn náà máa ṣe. Olè ọ̀dà, ẹ má jalè o, ẹ má kówó ìjọba, ẹ má kówó ara yín, ẹ má hanra yín lé, ẹ má dara yín lọ́nà o, tí wọ́n fi ń ṣe wáàsí yẹn, ẹ wá lè rí inú wà tiwọn náà níta àtinúlé. Ẹ máa hùwà rere o, ìwà rere kẹ́ máa hù síra yín o, ẹ má yanra yín jẹ o. Ní tí wọ́n ń ṣe wáàsí yẹn, àwọn tẹ bá wò wọ́n, tẹ bá tẹ̀lé wọn déta àtilé, ẹ rí i pé àwọn kò kí ń yẹ̀yàn jẹ, wọn lè gbà rẹ́ jẹ pẹ̀lú anybody. O ò ní rẹ́ bàbá jẹ, bàbá náà sì nígbà kan rẹ́ òun jẹ. Àbàbá ò ní rẹ́ jẹ, bàbá náà sì nígbà kan rẹ́ òun jẹ. Wọ́n balance everything ni. Ẹ wo bàbá yìí máa ṣe ròyìn bàbá wọn. Ọ̀rọ̀ tí wọ́n sọ sọ́tìlẹ̀ láàrin bíi some minutes yẹn, tẹ bá ní kẹ́ máa rò ó lọ, ó ju 6 hours lọ, tẹ́tẹ́tẹ́tẹ́ máa fi ro dídí ọjọ́ kan sì ń rò lọ ni. Tẹ́ ẹ̀ ní parí ẹ̀ síbi kan tó tún máa lọ ni, bí ẹ bá rò dé ẹ̀ sinmi ni. Nípa ìwà bàbá Alhaji Muyideen Ajani Bello, nípa bàbá ìwà bàbá wọn. Ẹlẹ́dẹ̀ sọ̀kò sórí òrùlé báyìí ń sìn, ẹ̀yin ló gbé bàbá tí ń jáde o. Ẹ gbé bàbá jáde. You go show your father. You go show your father. You go show your father o, torí everybody lórí picture Alhaji Muyideen Ajani Bello. Everybody lórí picture wọn, picture daddy tí náà náà fẹ́ rí. Ẹ gbé jáde, ẹ jẹ́ ká rí. Ẹ jẹ́ ká rí fọ́tò bàbá yín. Bàbá wà láyé o, wọn ò sí láyé o, àti ṣàdúrà yẹn sẹ́yìn náà. Picture bàbá yẹn náà gbé jáde. Ẹni ẹ bọ́ síta gbangba, bẹ́ẹ̀ borí mọ́mbàrí yín náà tì ní battlefield, ẹ bọ́ sórí battlefield yín yẹn, ẹ gbé picture jáde, ẹ sọ̀rọ̀ ń pa wọn bí wọ́n ṣe jẹ́. Sáàfáà ni wọ́n ni àbí iṣẹ́ wo ni wọ́n ń ṣe? Ẹ sọ̀rọ̀ ń pa wọn. Ẹni ẹ fi wọ́n proud gẹ́gẹ́ bí bàbá. Ẹ ṣàlàyé wọn síta. Ẹ jẹ́ ká mọ̀, ẹ jẹ́ ká gbọ́ tiwọn náà. Ẹ̀yin lẹ́sọ̀ kò sórí òrùlé o, torí jẹ́jẹ́ wọn, jẹ́jẹ́ wọn wọ́n jókòó o, jẹ́jẹ́ wọn wọ́n jókòó lé wọn o. Ẹ̀yin lẹ́sọ̀ kò sórí òrùlé o, jẹ́jẹ́ wọn jókòó o. Wọ́n dẹ̀ nígbà tí gbogbo kinní yẹn gan fi ṣẹlẹ̀ tí bàbá ṣaláìsí, gbogbo báwọn yẹn ṣe ń àwọn àfáà ṣe ń wá torí sí yẹn wá, ọkùnrin ń wá, obìnrin ń wá, ọmọdé ń wá, àgbàlagbà ń wá, bẹ́ẹ̀ tó kálukú ń lọ tán padà yẹn, wọ́n láwọn ò rí yín bẹ́ẹ̀ o. Kò sí parire kankan tẹ kó ń bẹ̀. Ìdá ipa rere pẹ̀lú ẹnu, ẹ kó pa rere kankan lọ́dọ̀ wọn. Ipa rere pẹ̀lú pé wá kí wọn pé ẹ wá sọ̀rọ̀ ẹ̀mí, pé gbogbo wa náà lẹ́lẹ́mìí, tó ì jẹ́ pé group àfáà kan náà ilẹ̀ dìjọ wà, mo fẹ́ bá wọn senior yín. Bí ẹ bá gbà o, torí ẹ lágídí. Mo fẹ́ bá wọn senior yín. So ẹ lọ bẹ̀ nílò àfáà yìí pé ẹ tiẹ̀ lọ kí wọn. Ìpè tó ṣẹlẹ̀ yìí o, tọ̀ Ọlọ́run bàbá yóò ṣẹ́ mọ́ o, yóò tẹ́ wọn sáfẹ́fẹ́ rere, yóò fi wọn sálì jẹ́nà onídẹ̀ra. Ẹ débẹ̀.
Èyí pílánì lórí bí gbogbo tí wọ́n mọ̀ ṣe lẹ́yìn òkú ẹ̀ débẹ̀ kẹjọ sọ̀rọ̀ papọ̀ wípé bó wàá lètò nǹkan o, kẹ́ ṣàlàyé. Pàápàá jùlọ gan-an, ẹ̀yin rò pé ẹgbẹ́ àwọn èèyàn dìde tó tiẹ̀ nídìí kẹ́ gbé èèyàn dìde ni. Mélòó lára ti yín gan? Mélòó l'Ògbómọ̀ṣọ́ sí Ìbàdàn? Àbí bóyá ìṣèbàdàn náà kọ́ nílùú wọn ni? Kódà bó jẹ́ Èkó gan, mélòó l'Ògbómọ̀ṣọ́ sÉkòó? Kẹ́yìn gan wá dìde pẹ̀lú àwọn ẹ̀ńtọ́rẹ́jì yín, ẹ̀ tiẹ̀ ní wọ́ ọbẹ̀ yẹn. Ìwọ fi yín hàn, ìwọ fi yín ẹ̀ lè wọ ọbẹ̀ yẹn. Ẹni ẹ̀ wo itú táwọn ọmọ ẹ̀yìn yín pa fún bàbá wa sọ̀rọ̀ ọ̀hún ni. Mo tún ń dúpẹ́ lọ́dọ̀ Alhaji Basit gan, àfa Basit, mo tún dúpẹ́ lọ́wọ́ yín tí ọ̀dọ́ Ọlọ́run ò jẹ́ ọ wà. Mo dúpẹ́ o, torí wípé àbí ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pọ́lọ́run ò jẹ́ kó wá. Ọpẹ́ ni o, kì í ṣàwàdà o, torí wípé ẹni táwọn ọmọ ẹ̀yìn rẹ̀, àwọn tó pè lọ́dọ̀ mùsùlùmí ní kí a tiẹ̀ ní kí Alhaji bàbá wa Mọ̀nsúrù Èjìdé tó jẹ́ aláfẹ̀yìntì lèmọ́mù Yunusa, àwọn ọmọ kẹ́hìn tó pera wọn lọ́dọ̀ ẹ̀ pé àwọn fèsì bàbá kábíyèsí kan fèsì odidi ọba ìlú. Ẹ má bàa Alhaji Ìbáṣe, ẹ má jẹ́ kọ́rọ̀ tí wọ́n jọ yín lójú fa. Ẹni tí ń tako ọba ìlú rẹ̀, odidi ọba ìlú, ẹni tí ń lẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ sọ́ba ìlú, ẹni tó gbèyàn lọ sí kóòtù tí wọ́n ló pe ẹjọ́ oríṣi mẹ́ta tí wọ́n ń pe amẹ̀bẹ̀ẹ́bẹ̀ o, àmọ́ bá tútù o, a lè yí kóòtù, a lè yí kóòsì o, a lè bẹ̀bẹ̀ o. Ẹ̀bẹ̀ kí wàá lọ ń bẹ̀ nítorí ọlọ́ọ̀bọ kàn fira ẹ̀ sẹ̀sìn, òun fira ẹ̀ sẹ̀sìn ni nà án. Ó dàbí ẹni tó fọlọ́pàá múyàn tó tíyàn mọ́nú sẹ́ẹ̀lì ní station tí wọ́n ń kígbe fún gbogbo àwọn èèyàn káàkiri àdúgbò pé kán bóun bẹ́ẹ̀ ẹ̀bẹ̀ kí wọ́n á fẹ́ bẹ́ẹ̀. Ó tìyàn mọ́lẹ́ akànfi sàmpù ni o. Kú bàbá olówó kan sàbálágbára kan bíi lèmọ́mù Yunusa yìí náà kọ́ wá ti ẹgbẹ́ rẹ̀ kan mọ́nú sẹ́ẹ̀lì kó tó máa pariwo jáde wípé kán bóun bẹ̀bẹ̀ o, kán bóun bẹ̀bẹ̀ kó dáríjì òun o. Ó dẹ̀ tí mọ́nú sẹ́ẹ̀lì ò tí ì yọ. Ẹjọ́ wà ń kóòtù, ọ̀gbẹ́jọ́ pò ń kóòtù, gbọ́ àlà ń pariwo. Wọ́n ti bẹ̀rẹ̀ dájọ́ sí i pé ẹ̀ ń sun wájú ni, ẹ̀ ń sun wájú ni. Wọ́n ló pe ẹjọ́ oríṣìí mẹ́ta lórí bàbá wa Ṣọ̀ún nìkan, lórí àpèrè Ṣọ̀ún. Ó sì ń fọn rere, ó sì ń kígbe jáde wípé kí wọ́n bọ́ ọbẹ̀ wọ́n. Alábòsí èèyàn ní ẹ̀fà. Odidi lèmọ́mù ìlú tó ń pèrè lèmọ́mù ìlú, ó ń pera rẹ̀ lèmọ́mù ìlú. Ọlọ́run kó ṣàánú wa. Ọlọ́run ní kẹ́sìn yìí ó ti yé wa gan. Bẹ́sìn yìí ọ̀bá yé wa ni express Islam di one chance ni. Òǹkàlùkù rí ọmọ họ ni. Ṣùgbọ́n náà ní kéèdè kó yé wa, kẹ́sìn ó yé wa dáadáa. Tó bá jẹ́ pé ẹ̀sìn ò tí ì wọra dáadáa kó yé wa ha. Báàdẹ́ ṣe ń wí yìí náà, àwọn èèyàn máa kúrò o. Àwọn kọ̀ọ̀kan máa kúrò o. Tẹ́ bá wò wá àwọn atiláwí yìí, wọ́n máa kúrò nú ẹ̀sìn. Wọ́n ń dẹ́rù ba mùsùlùmí gangan nú ẹ̀sìn. Àwọn tá a jẹ́ mùsùlùmí gangan, wọ́n ń dẹ́rù bà wá. Ká tó wí pé àwọn tó jẹ́ lẹ́sìn kejì tàbáwọn tí ò lẹ́sìn rárá tí wọ́n wá nú ẹ̀sìn tí wọ́n fẹ́ sáwọ̀, tàbáwọn tí wọ́n ń kọ̀m̀pìà ẹ̀sìn méjì pẹ̀lú ara wọn, bóyá wọ́n mẹ́sìn Islam ń sìn àtẹ̀sìn Christianity, wọ́n ń kọ̀m̀pìà rẹ̀ pé èwo ló rọjú káwọn wọ̀ ńbẹ̀ nínú méjèèjì, tàbí nínú ẹ̀sìn Islam àtoníṣẹ̀ṣe èwo ni káwọn wọ̀, èwo lọ́rọ̀ rọjú. Tí àwọn bá wá wo tí Lèmọ́mù Yunusa yìí ń ṣe tútẹ́lẹ̀ yìí ń pa lórí mọ́mbàrí, ṣé yẹn wà ní wọ́n wọ̀ ẹ̀nú ẹ̀sìn Islam? Tani sọ pé wọ́n wọ̀? Tó bá pé Lèmọ́mù yìí ni wọ́n mọ̀, wọn ò mọ Lèmọ́mù mímu ni wọ́n lu Ògbómọ̀ṣọ́, wọn máa fà mí mọ̀. Sínú èèyàn wá lè dùn, èèyàn lè jẹun yó lẹ́ni tí ń pín iná yìí, tí ń pín gbogbo ẹ̀. Eléyìí ọ̀dà, tọ̀hún ọ̀dà, wọn sàṣàlátù kọ̀ dá. Àṣàlátù tó jẹ́ pé iná fi àwọn tí ò kéwú, àwọn ìyá wa tí ò kéwú, àwọn ìyá arúgbó, àwọn ìyàwó ilé náà tí wọn ò kéwú, tí wọn ò mọ nǹkan kan, tí wọn ò kàwé, iná fi ń sí wọn létí, ni wọ́n fi ń sí wọn létí.
Group wọn sì ń ṣe papọ̀, kì í ṣe pé wọ́n mẹ́nìkan wọnú yàrá wọ́n ṣàṣàlátù fún wọ́n tún mẹ́lòmíì wọnú yàrá wọ́n ṣàṣàlátù, wọ́n jọ ń ṣe papọ̀ ń jókòó náà ni. Kí wọ́n máa sọ̀sọ̀ kú sọ rubbish. Báwọn tí wọ́n ń ṣàṣàlátù wọ́n sì ṣe kúṣe pẹ̀lú wọn ni. Àwọn tí ń ṣe jálàbí ìṣekúṣe ìṣekúṣe wọ́n ń ṣe pẹ̀lú àwọn obìnrin. Iṣẹ́ wo ni ń bẹ tẹ́yìn ò lè ṣèranù? Kò síṣẹ́ yẹn tí ò fàyè ranù kalẹ̀, ẹni tó bá fẹ́ ṣe é ni. Gbogbo iṣẹ́ ló fàyè ìranù kalẹ̀, ló fàyè sìnálẹ̀. Ẹni ọba wá láàyè rẹ̀ ní ọ̀tara bọ̀ náà. Ìwọ tó bá mọ ohun tó ń ṣe, kí ló kàn ẹ́ pẹ̀lú ṣìnà? Bó bá tiẹ̀ ò níyàwó ilé gan, wàá máa wá èyí tí wàá fẹ́ sínú ilé ni. Kì í ṣe pé kó bélé yìí ṣe, kó bélé yìí ṣe, kó bá ti tọ̀hún ṣe, at the end of the day, nothing ló máa tẹ̀yìn ẹ̀ bọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìnira tó kúnta, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìṣòro tó kúnta ń sìn débi wípé ẹlòmíì gan ò lè ní sùúrù rárá. Tí ó bá rí ọ̀dọ̀ mùsùlùmí ẹgbẹ́ rẹ̀ tó jẹ́ àáfàá, tó jẹ́ oúnjálàbí yẹn tó lè ràn án lọ́wọ́, ibòmíì náà ni ó padà lọ. Gbàtẹ́ ẹ̀ bá ń káńsù pé jálàbí ọ̀dà, ìwà ọ̀dà, ẹ̀yìn ọ̀dà, àpáàtì fún yẹn gan, ntọ́lọ́run fi ta bàbá wa lọ́rẹ ni. Ká jáwé, ká wa egbò, ká kí àgbo, ká gún àgúnmu, ká ṣe àgbo, ká kí àgbo téèyàn lè fi wẹ̀, àgbo téèyàn lè mu. Gbogbo oríṣiríṣi nǹkan yìí ntọ́lọ́run jogún fáwọn bàbá bàbá wa ni látàyè ìjọ́un wa ni. Tó jẹ́ pé àwọn bàbá wa láyé ìjọ́un kò sí bàbá tí ó mọ̀. Tára ọmọ bá gbóná wà ní ẹmílẹ̀ ẹmílẹ̀ yọya ẹjọ́ ẹ̀ papọ̀ yẹ sí lórí iná, ẹ fomi rẹ̀ wẹ̀, ẹ fún ọmọ díẹ̀, ọ̀tán ọlọ. Kódà àwọn operations kan wà tó jẹ́ pé tí wọ́n bá sọ operation míì fẹ́ lómi tí wọ́n máa doubt pé bóyá ó lè kú, ọ̀ tí wọ́n ó sọ operation fẹ́ lómi tí nǹkan yóò tún padà again. Ọlọ́run fáwa àwa Yorùbá lágbára náà, wọ́n ń ráwọn kọ̀ọ̀kan ṣe. Kódà àwọn nǹkan míì ń bẹ jẹ́ pé operation ni wọ́n fi ń ṣe tẹ́lẹ̀, tẹ́jẹ́ pé àwọn alágbo yìí náà ti ń ṣe, wọ́n ti modernize tẹ́ pé bàtà bá fún yàn lóògùn tẹ́ bá lò nǹkan yìí, èèyàn dẹ̀ mọ tòmọ́tò díẹ̀ díẹ̀, yẹn á tọ̀ jáde kúrò ní ara tán yẹn, àrọ́ bọ́ sípò padà. Àbí kí wọ́n cancel gbogbo ẹ̀, jálàbí ọ̀dà, àsàlátù ọ̀dà. Ó tún ní bí yẹn bá kàlù Kùránì, kò lè gbèdà kankan, ẹni tó ka ìtumọ̀ ò lè gbèdà kankan. Ṣé advice wa ni gbogbo ohun tó ṣe kẹ́sìn Islam ó lo òkè àbí kọ́ máa wálẹ̀ ní gbogbo ohun tó ń ṣe yìí? Ìlú tó wà ń lò Ògbómọ̀ṣọ́ ń sìn kẹ̀mí ò rí nǹkan pàtàkì tó ń ṣe ń bẹ̀. Èmi ò rí nǹkan pàtó tó ń ṣe inú ayé ń bẹ̀ o, because ṣé nísìnyìí wọ́n ń ṣe carnival nínú Ògbómọ̀ṣọ́, ní tó combine gbogbo ojúlówó ọmọ Ògbómọ̀ṣọ́ papọ̀, táwọn èèyàn wálé láti overseas, táwọn wálé láti ilẹ̀ Haúsá, láti gbogbo bí orígun mẹ́rẹ̀ẹ̀rin ayé, táwọn ọmọ bíbí ojúlówó ìlú Ògbómọ̀ṣọ́ wà, gbogbo wọn ló wálé. Gbogbo wọn ló wálé tí wọ́n jọ ṣe tá à ń wò wọn lórí screen tó yẹ gbogbo wọn, àárí ẹ ń bẹ̀. Ah, ó mà ga o. Kí wàá lọ jẹ oyè ńlù fún òkú títẹ ó tẹ̀ sọ pé òkú ń so lóyè ọba, ọba kọ́ ló ní mọ́ṣáláṣí, ọba kọ́ ló fi ẹ́ joyè. Ẹ wàá rí yẹn, kí wàá lọ wàá nùlù fún báyìí, kí ló ń ṣe gangan nínú ìlú? Ẹ dákun, ẹ jẹ́ ká tiẹ̀ gbé yẹn sílẹ̀ náà torí Ọlọ́run. Ẹ jẹ́ ká yà síbi tí à ń bá bọ̀ wá tẹ́lẹ̀. Ṣé ẹ rí fọ́nrán tá a kọ́kọ́ wò yẹn, àsámọ̀ ọ̀rọ̀ ni o. Àsámọ̀ ọ̀rọ̀ ni. Ẹ rí i pé ìtumọ̀ fídíò yẹn gangan, ẹni ńlá ẹni yìí ní àpọ́nlé, Alhaji Basit, ọmọ bóyá bí bá ṣe mistake orúkọ ẹ dákẹ́ máa ẹ dáríjì mi, ẹ dáríjì mi bá ṣe mistake. Tí lè mọ́ mú àgbà Yunus Taliat, bí ẹni pàáfà yìí náà ní ń pòwe mọ́ yí pé ń kọrin. Orin póríṣiríṣi, bẹ́ẹ̀ ni orin póríṣiríṣi. Mi ò mọ irú orin tí wọ́n ń kọ o, but téèyàn bá ń kọ orin láti pèèyàn wá sínú ẹ̀sìn, láti pe àwọn ẹlẹ́sìn mi wá sínú ẹ̀sìn, ẹni tó ń kọ orin ẹ̀ láti jẹ́ káwọn tó wà nínú ẹ̀sìn máa rọ́gbọ́n kọ́ ń bẹ̀, kí gbogbo àgbáyé máa rọ́gbọ́n kọ́, káwọn Kìrìsìtẹ́nì gan máa gbọ́ orin ẹ̀, káwọn oníṣẹ̀ṣe máa gbọ́ orin ẹ̀, láti bí gbígbọ́ yìí ọ̀rọ̀ rẹ̀ á máa fà wọ́n wá sínú ẹ̀sìn. Iṣẹ́ gidi ni fa, iṣẹ́ ńlá ni o, iṣẹ́ ńlá ni o, kò iṣẹ́ tó rọrùn o. Dẹ́ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tẹ̀ ń sọ wípé Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí, Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí, Ọlọ́run ò ní nífẹ̀ẹ́ sí. Èmi rò pé irú yẹn Tá pé orin tí wọ́n ń kọ yẹn, ká pé lóòótọ́ wọ́n ń kọrin, tí Lèmọ́mù Yunusa sì rí pé wọ́n ń kọrin, kó tó di pé bàbá kú ló ti advice ẹni yẹn pé à, tí bá fẹ́ kọrin o, àwọn nǹkan tẹ́ fi kún yìí, ẹ yọ eléyìí kúrò ńbẹ̀, ẹ yọ eléyìí kúrò ńbẹ̀. Wọ́n ń sọ̀rọ̀ nípa àwọn ìlù àbí nǹkan kan, ẹ yọ kúrò ńbẹ̀, ẹ yọ kúrò ńbẹ̀. Tẹ́ bá wá yọ kúrò ńbẹ̀, bẹ́ẹ̀ sì máa ṣe nì. Ṣùgbọ́n sáà sì ń tanra náà kọ́ ni. No, sáà ń tanra wa kọ́ ni. Torí ìlù kan fẹ̀ǹfẹ̀ báyìí táyìn àáfàá ń gbé dání tẹ́ ń pé bàǹdírì. Sẹ́yìn ìṣèlú ni. Mẹ́wàá mọ̀ ń bẹ o. Àwọn tó lẹ́sìn gangan nílùú tiwọn tí wọ́n ń lù. Ẹ̀yin láwọ̀ gbọ́dọ̀ lùlù. Ẹ gbọ́ ọ̀rọ̀ tí ń wò jẹ́ ayé mi gan mọ́ o. Àwọn tó lẹ́sìn gangan wọ́n nílùú tiwọn bàǹdírì. Ìlú ń fẹ̀ ọ̀ráǹdì báyìí. Ó tínrín lára báyìí, ó fẹ̀, tẹ́ máa ń fọwọ́ lù létí báyìí. Tẹ́ máa ń fọwọ́ lù. Òmíì tó lókùn tínrín láàrin báyìí tó pín méjì. Ṣé bí ní ìlú àwọn Árábù, bóyá ìlú míì tún bèmí ọ̀pọ̀ mọ́ mọ̀ yìí nípa wà kọ́la ní. Àwọn tó gbẹ́sìn, àwọn tó lẹ́sìn gangan nílẹ̀ Saudi ló ní. Sẹ́yìn ìṣèlú ni. Ṣebí tẹ̀ bá ń kọrin, ṣe bẹ́ẹ̀ ń lùlù ń sí i. Kí wá ló dé tìlù tí wọn ò fi dáa? Ibi ẹ̀ ń kó wa lọ yìí gan-an. Kò tiẹ̀ wá yé mi rárá. Kò yé mi o. Àwọn tó lẹ́sìn gangan ń lùlù. Wọ́n nílùú bàǹdírì tí wọ́n ń lù tí wọ́n bá ti ń kọrin, tí wọ́n ń lùlù bàǹdírì sí tí wọ́n ń kọrin. Ṣùgbọ́n lù tiwa tá à ń gbé kọ́ ẹ̀gbẹ́ àti ìtọ́jọ́ ti bàǹdírì náà àti ìtọ́jọ́ gbogbo ẹ̀, àwa ní kò dáa. Tọ́, mi ò lè bá yín jà yẹn o. Torí mi è lùlù. Mo mọ̀ ọ́ lù díẹ̀díẹ̀ but mi ò ní lù lọ́wọ́ báyìí. Èyí táwọn á sọ ṣe ni wípé Lèmọ́mù àgbà Yunus Taliat, irú fídíò tí bàbá yìí ṣe jáde yìí, mo fẹ́ kí ìwọ náà ó ṣe jáde. Ó ṣe jáde, ìwọ náà fi bàbá hàn. Fi dádì yìí hàn. Ẹ gbé píkṣọ̀ wọn jáde. Gbogbo ayé ló ti rí píkṣọ̀ bàbá wa Alhaji Muyideen Ajani Bello, òdú ni kì í ṣàìmọ̀ fólóko. Gbogbo ayé ló ti rí yẹn. Kò sínú pé káyọ̀ tó máa ká máa fọn rere ju bó ti ṣe yẹ lọ mọ́. Tí yín gangan, òwe ni mo sọ pé àsámọ̀ ni wọ́n fi fídíò yẹn ṣe. Àwọn ti yin bàbá tiwọn, wọ́n ti gbé bí bàbá wọn ṣe rí, wọ́n ti sọ jáde. Ẹ̀yin náà ẹ ṣe fọ́nrán jáde, ẹ sọ̀rọ̀ nípa bàbá tiyín náà. Sáfà bàbá yín ni, irú iṣẹ́ tí wọ́n bá ń ṣe ẹ gbé jáde. Ṣé ẹ̀yin náà fi bàbá yín, wọ́n tí wọ́n bá wáyé gbẹ̀gbẹ̀rún, tí wọ́n bá wáyé gbẹ̀gbẹ̀rún kẹ́ tara wọn wáyé. Sọ ẹ̀yin náà ṣe jáde, ẹ jẹ́ ká mọ ibi tí nǹkan bá wà. Ẹ wà rí ẹ̀yin lẹ́lọ́kọ, ẹ̀yin lẹ́lẹ́kọ sórùlé wọn o. Ẹ rí i pé wọn ò dáko Ògbómọ̀ṣọ́, wọn ò dáko ẹnì kankan. Èmi kàn ń tú orin yẹn, ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn, èmi ń tú ni. Àwọn nǹkan wo lọ́jọ́ létí tèmi pẹ̀lú ọgbọ́n ọmọdé tèmi lèmi ń tú jáde. Sọ ẹ̀ ń tẹ́ wá lẹ́kọ̀ọ́ síbẹ̀, ẹ wà rí yẹn sì lèmi wá ń rò wípé bó ṣe rí, bó ṣe rí nìyẹn. Àsámọ̀ ní fídíò yẹn. Ẹ̀ náà wàá ṣe tí náà jáde. Ẹ̀ púrúfù báwọn bàbá ṣe rí, sáfà ni wọ́n, inú ilé wo ni, inú ilé wo wọ́n ń gbé. Gbogbo àwọn nǹkan tó jọmọ́ yẹn, ẹ̀ náà wàá sọ jáde. Àní sọ tán, àtún padà bọ̀ wá o. Àní sọ tán láéláé. Ọ̀rẹ́ sì ni wá. Ọ̀rẹ́ là ó mọ̀ sí. Àbà. Ọ̀rẹ́ là ó mọ̀ sí. Àwa ò járí o, ọ̀rẹ́ là ó mọ̀, ọ̀rẹ́ là ó mọ̀ ṣe. Ìmáàmù Yunusa, ọ̀rẹ́ là ó mọ̀ ṣe. Àwa ò járí o, ọ̀rẹ́ là ó mọ̀, ọ̀rẹ́ là ó mọ̀ ṣe. Àbà, ọ̀rẹ́ là ó mọ̀ ṣe. Àwa ò járí o, ọ̀rẹ́ là ó mọ̀ ṣe. À ń padà bọ̀ wá, àní sọ tán o.